Adésànyà Ìdòwú Ṣótínwá.
Adésànyà Ìdòwú Ṣótínwá.
Ṣótínwá.
Ọmọ ọdún mélòó ni?
44 years.
44.
44 years.
Ẹni olóyè ìlú ní ìlú wo?
Makun Ṣàgá.
Olóyè olè jẹ́ nínú ìlú?
Àlùgbólésì Oyèlédì.
Ta ló fi ń jẹ?
Kábíyèsí.
Kábíyèsí ibo?
Ẹ̀wùsì Makun Ṣàgá.
Kí ló wá gbé yín débi wà lè débi?
Mo lọ bí iṣẹ́ ni. Ní ó wá jẹ́ orí sáìtì orí ilẹ̀ wa gangan ni mo ti lọ ṣiṣẹ́ yẹn. Ojú orí ilẹ̀ wa gangan mo ti lọ ṣiṣẹ́ yẹn. Ìgbà tí wọ́n á parí iṣẹ́ yẹn ní sáìtì, mo wá wá síta níbi tí grandma mi ti ń tó oúnjẹ. Ìgbé kọ́tẹ̀ fún mi bọ́kẹ́tì kẹfẹ́ pọ́n.
Nílùú wo?
Ní Lẹ́nuwà.
Lẹ́nuwà.
Lẹ́nuwà ní Makun City.
Ìjọba ìbílẹ̀ bo ni?
Ìjọba ìbílẹ̀ Ògùn State náà ni ní Ṣàgámù. So bọ́kẹ́tì yẹn mo lọ gbà lọ́wọ́ màmí. Pẹ̀lú mo wá gbé bọ́kẹ́tì yẹn fún àbúrò mi pé kó bá mi lọ pọn omi wá.
Àbúrò yín dà?
Pé kó bá mi lọ pọn omi wá. Mo ṣáà dúró de ṣọ́ọ̀bù yẹn, ìgbà tí mi rí, mo wá yí sọ́nà bí tó ti lọ pọn omi yẹn. Ìgbà tí mi wá, mo wá mú fóònù pé kí n pè. Ibẹ̀ mo ti rí àwọn ọlọ́pàá tó ti dé. Wọ́n dẹ̀ ní kí n dúró. First thing tó kọ́kọ́ ṣe ni pé fóònù ọwọ́ mi ni wọ́n kọ́kọ́ gbà. Wọ́n dẹ̀ fà mí láṣọ. Kò dẹ̀ sí nǹkan tó fẹ́ bájọba fà. Wọ́n dẹ̀ ní kí n wọ inú mọ́tò. Ọ̀gọ̀kùn bí pé tá a bá tẹ̀ dé station pé ah, nǹkan báyìí ni mo ṣe o. Kọ́ lè jẹ́ kí n pa àwọn parent mi pé nǹkan kan báyìí láti gbà wọ́n fún mi fóònù.
Ẹ sì ní parent àbí?
Ẹ́?
Ẹ sì ní parent?
Mo láwọn ẹbí náà, bẹ́ẹ̀ mi níyàwó mi ní bàbá mo bẹ́ẹ̀ mo ṣe láwọn àbúrò.
Ìyàwó ńkọ́?
Mo níyàwó.
Ọmọ ńkọ́?
Mo lọ ọmọ méjì.
Nígbà tán tí ọlọ́pàá pàdé yín, kí náà bá lọ́wọ́ yín, kí náà bá lára yín?
Wọn bá nǹkan lẹ́yìn fóònù tó gbà lọ́wọ́ mi, iPad tó gbà lọ́wọ́ mi nìkan.
Ẹ́?
Àti pé
Ìyá sí pé bí ẹ jẹ́ ẹjọ́ ọmọ ẹgbẹ́ lédi, ẹjẹ́ olóyè ìlú, ẹ̀ ń ṣe cultism náà ni?
Bẹ́ẹ̀ni. Mi ò ṣe cultism o. Mi ò ṣe cultism.
Bàbá, èyí tó gbà èyí tó wà lápá yín, kí ni ìtumọ̀ tattoo eléyìí ńkọ́?
Bàbá mi ò ṣe rí o. Ìgbà tí mò ń kọ́ṣẹ́ lọ́wọ́.
Lọ́dún wo?
Ní wẹ́rẹ́ tó yẹ 2000.
Nílùú wo?
Ní Abẹ́òkúta mi báyìí tí mò ń kọ́ṣẹ́ bíríkìlà lọ́wọ́. Ọmọdé náà ló sọ mí sí. Mi ò ní pé ọ̀kẹ́gbẹ́.
Lè ṣe tattoo.
Mi ò ṣe cultism, mi ò mọ̀ nípa cultism.
Ìgbà tọ́lọ́pàá rí yín, ẹjọ́ ní kẹ́ bọ́ṣọ ni?
Èmi ti bọ́ṣọ rẹ́ di pé mo fẹ́ wẹ̀.
Wọ́n á ba ilé lápá yín.
Mi ò wá mọ̀ mi bóyá nǹkan tó wá rí tó fi ní kí n wọnú mọ́tò. Bàbá dẹ̀ ní kí n wọnú mọ́tò mi, ó dẹ̀ lójú kọjá ẹ̀wà láti ọ̀lẹ́.
Ẹ̀yin olóyè ìlú tẹ wà ní ọwọ́ ọlọ́pàá báyìí, ṣé wọ́n ti ṣé àwọn ẹbí, ṣé àwọn olóyè, ṣé ọba ti mọ̀ ṣá? Ọba ìlú yín mọ̀ báyìí?
Wọn ti lè mọ̀ torí mi ò jẹ́ kí n pélé. Wọn jẹ́ kí n pélé. Mi mọ̀ bóyá wọn ti wá máa bẹ̀
Bó ṣe wá rí, kí ni àbámọ̀, kí ni regret pé tí ẹ bára yín bì?
Regret mi wípé nǹkan tó wà lápá mi ló bá wà, ó bójú mi jẹ́, ó dẹ̀ bójú ọba ìlú mi jẹ́, ó bójú mi gangan fún ara mi jẹ́. Blame
Ṣé ẹ ti ẹ dé tíṣan ọlọ́pàá rí?
Mi ò dé tẹ̀sán ọlọ́pàá rí.
Ẹ bá báyàn fọ̀rọ̀ lẹ̀ kẹ́tì ẹ̀ kóra yín kí wàhálà ṣẹlẹ̀ kẹ́ pa.
Mi ṣe irú ẹ̀ lọ. Ọ̀rọ̀ ilẹ̀ tí mo jẹ́ ṣe orí sáìtì bàbá mi náà mo nìkan mo dẹ̀ ti ń ṣe.
Ọ̀rọ̀ lè rẹ̀ dìjà láàrin àtẹ̀yìn kan rí?
Irọ́. Irọ́. Tó bá dẹ̀ jáde náà kàn fi kó kàn ẹni tó bí bóyá irú ẹ̀ ti ṣẹlẹ̀ sí kàn gbé jáde kó wá contest fún bóyá mo èmi pẹ̀lú èèyàn ti jáde.
Ibi tẹ́ ti bára yín báyìí, kí lè rò kó lè fà á? Níbi kéèyàn ti ronú pé àbí ìrìn tí mo rìn ni, àbí ta ni mo kí lè rò kó lè mélè wa?
Nǹkan tí mo believe kó lè fà ni wípé nígbà tí wọ́n máa rí mi, ó lè jẹ́ pé kan mi lọ bá wa lóòótọ́. Bẹ́ẹ̀ rírí tán rí mi pẹ̀lẹ́wù tí mi ò wọ̀ lọ́kọ̀ kù tèmi jẹ́ pé mi fẹ́ wẹ̀ ló jẹ́ kí mi bọ́ ẹ̀wù lẹ̀, kì í ṣe pé mi
Wọ́n tó wá rí tattoo gbàǹgbà lápá yín.
Wọ́n dẹ̀ àtẹ́lẹ̀.
Kí lè rí tó wà, kí náà ṣe àtibẹ̀ náà?
Adé àti ìrùkẹ̀rẹ̀.
Ọba kí lẹ kọ síbẹ̀ yìí?
Àtọ́ba tẹ́lẹ̀ ni mo kọ.
Àtọ́ba tẹ́lẹ̀ lẹ kọ síbẹ̀.
Bẹ́ẹ̀ ni sà. Àtọ́ba tẹ́lẹ̀ mo kọ.
Ọmọ ọba ní ni?
Ọmọ ọba, ọmọ bàbá tó bí bàbá mi ọba ni.
Ọba àlúwo?
Òun ni Gbádéwọ̀lú Mákun Ṣàgámù.
Ọmọ ọba ní báyìí?
Bẹ́ẹ̀ ni, ọmọ ọba ni mí.
Ẹ̀tọ́ àjò olóyè ní lédì.
Bẹ́ẹ̀.
Ọlọ́kùn yọ.
Àmín.
Alóore TV.